Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Has dismissed as false the long-standing claim that Nigerian 1999 constitution was written by the military. He insisted that close to 95% of the document was lifted from the 1979 constitution, a text drafted by 49 civilian legal experts with no soldiers involved. Abdulsalam disclosed that the decision to adapt the 1979 constitution rather than General Sani Abacha unpopular 1995 draft constitution came to him as a welcome relief after a 25-member committee is set up found that Nigerians nationwide, at home and in the diaspora, had overwhelmingly rejected the Abacha era documents. Lọ́rọ̀ kan ṣá, General Abdulsalam Abubakar, former head of state, wọ́n jẹ́ kó yé ìwọ àti èmi wípé gbogbo ariwo tá a pa wípé 1999 constitution àwọn sójà ló kọ, torí ayé ìgbò àwọn ológun àbí wọ́n láwọn kọ́ o, àwọn sójà kọ́ ló kọ́ o. According to him bí ó ní about 49 civilian legal experts, àwọn ni wọ́n kọ constitution yẹn. Ó ní nígbà tí òun set up committee, àjẹ́ wípé ní ìgbà tí táwọn take over, ó ní ìgbà tí àwọn set up 25 committee láti lè gbé ìgbésẹ̀ lé lórí, àwọn ni wọ́n jẹ́ kó yé òun wípé constitution tí late Abacha tí ó ti draft sílẹ̀, Nigerians both home and abroad wọ́n reject ẹ̀ pé irọ́ ni. Èyí ló wá mú the 49 civilian legal experts wọ́n sáré lọ pìrìpìrì, wọ́n lọ kó wọ́n lọ gbé constitution 1979, wọ́n lóun ni wọ́n wá fi ṣe another náà fi ṣe 1999 constitution. Kí ló wà nínú constitution yẹn? Ǹjẹ́ ó pay Nàìjíríà? Ǹjẹ́ ó move Nàìjíríà forward? Kí ló wá fa àròyé tó tó báyìí? Ní mo ti sọ fún yín pé tá a bá fi ń gbẹ́nu lé June yìí títí wọ next year February election wọn, mo lóríṣiríṣi àṣírí la máa máa tú. Ẹ jẹ́ ká jọ máa lè bá, but before then, tẹ̀lé mi wá wo fídíò yìí.
And mines. Now, what they did was that they recruited mining marshals, number one. Illegal miners were now brought mainstream, formalizing mining. Now, they created about 250 cooperatives. What that means is that you're taking away money that has been outside of the system, you are bringing to the system. So some people are losing. Last year, a factory was opened in Nasarawa, $600 million lithium factory that will be producing 5,000 to 6,000 tons per day. That was the third factory. One was opened before then that was producing 2,000. Another was opened before that was producing 1,000. So in other words, three factories have been set up within 3 years, producing 10,000 tons of lithium per day. Uncle Yori, do you know how much a ton is in the market?
How much?
20,000 US dollars, one ton of lithium in global market.
On the global market.
On the global market.
Who sets the price?
20,000, the commodity exchange, whatever in London. $20,000.
Lithium.
Lithium. Per ton.
This is the main material in the new generation batteries.
Batteries, correct. Thank you.
Whether in a car, whether in your computer,
In a car, phone, computer, correct. Now, the question we should now ask is, if in 2, 3 years, there's a company that's been set up that is processing almost 10,000 tons per day, and a ton is $20,000. Now you're talking about 200 million US dollars per day that has now come mainstream, that is taxable. Royalties are now being paid. The question is, who has been making that money illegally for the past 20, 30 years?
That indeed becomes the question.
Who are the people that have been earning $200 million and much more per day for the past 20, 30 years? Those are the people sponsoring banditry in Northwest. Those are the people making sure that this crisis escalates. Because why? Government has taken away their source of illegal income.
Now, is this, I hear you, Obafemi, I hear you.
Take a look at this video. You will be surprised to see what these people are mining inside this hole in northern Nigeria. What they are mining inside this place, gold. You will be surprised to see how deep this place is. And they go inside, inside, inside. I don't even know how they survive inside this hole. The thing is very, very deep.
And they go inside there to mine the gold. And the major factor that is fueling insecurity in the north is illegal mining of natural resources, especially gold, in the northern part of Nigeria. This illegal mining operation has created a lot of powerful criminal networks, armed groups, and illegal revenue sources, which contributed to worsening insecurity in the north. Just look at this. You can see this person you are looking at is in the deepest part of this mining hole. I don't even know how they breathe, how they cope with mining inside this place. You can see those things that are mining. These are the golds. You can see golds. Just look at. Just look at. Just look at. This thing is very, very, very deep. And they go inside here to mine. They are not even afraid of this thing collapsing on top of them. And this mining is illegal. And the federal government is doing nothing. These are the resources that are supposed to be in the control of federal government. But because they are in the north, the government is afraid of doing something. The Chinese people are the ones in charge of this mining operation in the north. Last time, so many people raised the alarm, including Adams Oshiomhole, that Chinese people are the ones arming bandits in the north to protect them as they carry out their mining activities. Just look at golds. These are golds these people are mining. And the money that is generated from this is not accounted for. It is only few individuals that are eating the money that are in charge of these things that are happening. But oil in the Niger Delta belongs to federal government, but the gold in the north belongs to north.
Àlàyé brother wa yẹn, ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo ayé wa níbi tá a jọ bára wa, ẹ wo analysis yẹn látẹnu máa yẹn. Gbogbo àwọn àlàyé lọ́pọ̀lọpọ̀ wa ti gbọ́. Tẹ bá wá rí àwọn northerner tí wọ́n dìde ogun wípé sẹ̀ Tinubu ò gbúdọ̀ ṣe second term, má ṣì mí gbọ́ o. Mi ò sọ wípé ìjọba bàbá Tinubu ó wà okay o, mi ò sọ pé ó wà 100% okay o, rárá o. Ṣùgbọ́n wá jókòó kó wọlé kó wẹnu ọkọ. Gbogbo àwọn candidate tó dìde tó yọjú bíi Àtíkù, bíi Mákindé, bíi Obi, èwo ló rò yí pé ó jẹ́ fit síbẹ̀ tó máa débẹ̀ tá a rí nǹkan kan ṣe? Ṣé Mákindé ló máa débẹ̀ tí a lè wo cabal lójú, tá a lè wojú Sultan, tí ò ṣe nǹkan tí Sultan bá sọ ló máa ṣe? Ṣé jọ Obi, Peter Obi, òun gan-an ló rò wípé tó bá débẹ̀ òun ló máa dìde tán tá a sọ wípé yes, gbogbo ìwà ìbàjẹ́ yóò dópin? Àbí the same Abubakar Atiku? Atiku létí customer dáadáa ní every 4 4 years, ó tún ti ra ticket tọdún ìmáì ẹ́. Ṣé òun ni ó yẹ jẹ́ kó máa ró nínú ẹ̀? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àti wípé gan-an gbogbo àwọn tó ti jẹ sẹ́yìn sẹ́yìn, gbogbo wọn, wọ́n ṣe eré, wọn ṣe eré, gbogbo wọn náà ṣe second term. Bó tilẹ̀ jẹ́ pé bí gbogbo èèyàn sọ wípé Tinubu ò ní ṣe second term, gbogbo wa la jọ mọ̀ Tinubu kànáńjẹ́gbọ́n ni, àfi tí ò bá wù ú ṣe ló kù, àfi tí ikú bá dẹ̀ wá mú wọn lọ. Èmi ò sì gbàdúrà kíkú pa á. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà wò ó, ṣó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni wípé mineral resources tí ó wà ní northern part of Nigeria, àwọn cabal àwọn ní àwọn ni wọ́n ránṣẹ́ sí àwọn experts bí àwọn China tí wọ́n.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Sahel country, torí àwọn mineral resources yẹn náà ṣe ń para wọn dànù. Ǹjọ́ o mọ̀ wípé àìmọye àwọn northern leaders and elders, gbogbo wọn náà ní cabal kéékèèké tí wọ́n ní terrorist group títí wọn tí wọ́n fi operate, táwọn náà tó ń lead láti lọ́ọ́ máa wá kùsà àwọn mineral resources ní northern part of Nigeria for their own gain? Ìkan lára àwọn former governor wọn, ọwọ́ tẹ́lẹ̀ ní ọjọ́ 3 yìí nígbà tó ń kó gold, tó fẹ́ kó gold kúrò ní Zamfara, gold tó worth more than 40 billion àbí 20 billion, billions of naira. O ti máa ń gbọ́ slang yẹn wípé any mineral resources ti north belongs to them in the north, but èyí tí south belong to one Nigeria. Ṣé ẹjọ́ àwọn northerner ni àbí ẹjọ́ àwọn leaders and elders wa tó ń represent wa? Tá a bá wá kọ fún wọn, ẹ̀yin á máa sọ wípé ṣe là ń sọ̀rọ̀ sí wọn, à ń bú wọn. Ṣé ká bú wọn nìkan ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ̀ rí àbí ṣé àwọn northern leaders and elders, ṣé wọ́n ti ṣògùn sí wọn tó ti ra wọ́n yè ní tó ti sọ wọ́n di dìdìrìn?
Torí ìgbà táwọn tí ìwà tèmi ta wà lọ́dà wọn tó ń represent wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé orí náà fi sábẹ́ orí wọn, wọ́n kì í bọ inú fùrọ̀ màálù, wọ́n mú ìgbẹ́ màálù, wọ́n rí bọ ọ̀nà báyìí ni wọ́n rùn kúra, tó jẹ́ sí wípé kò sí nǹkan politically tí any one of them wọn tó lè dá ṣe ní ilẹ̀ Yorùbá táwọn bá ti kọ́kọ́ lọ jẹ̀gbẹ́ màálù láti north. Oh, torí ò kí rí wọn nu fídíò kan máa ṣó wọn. Wọ́n ní àwọn representative àwọn fanatics nílẹ̀ Yorùbá. Ṣe ti gbàgbé pé a ti ní oríṣiríṣi Gumi ilẹ̀ Yorùbá báyìí? Àwọn yẹn ni wọ́n máa lọ bá, and that is why tó ṣe rí wípé kò sí governor kankan tó ń bọ̀ lọ gbé irú Gumi Mufti Ìwó, Gumi Olúwo àti gbogbo àwọn Gumi, the rest of them, torí wọ́n need connection wọn láti lead wọn lọ sọ́dọ̀ àwọn bàbá bàbá wọn northerner kọ́ lọ jẹ̀gbẹ́ màlúù. Wọ́n need attention wọn. They can never become anything meaningful politically without licking that northerner. Ti yé yín? Ṣé ìgbà tí wọ́n ti wá dé tó ti finish àwọn leaders and elders wa báyìí, kí ni iṣẹ́ tó kan ìwọ àti èmi báyìí? Ṣó ti rí pa ti wọ̀gà bí ìwọ àtèmi ṣe máa jára wa lábẹ́ wọn, tá a máa fèsì ilẹ̀ wa, tá a máa tún ilẹ̀ wa ṣe, òun ní ká jọ mú gbọ́. Ìwọ náà gbọ́ àlàyé brother yìí, nítorí àwọn ìdí tí wọ́n ṣe fẹ́ tó ṣe sọ wípé lá Tinubu ò gbúdọ̀ padà fún second term, because ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọ̀nà yẹn ní Tinubu block. À ń pariwo kíní fún yín, ẹ fẹ́ gbọ́, ẹ gbọ́. Tí northerner bá pariwo Tinubu, tí àwọn ọmọ Yíbò ń pariwo Tinubu, mo mọ̀ economically ìjọba bàbá Tinubu ò rẹ́rìn-ín, security wise gbogbo ẹ̀ lọ́lù, kò sí nǹkan tó nice nínú ìjọba wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo ní ẹ má dọmọnù pẹ̀lú omi ìwẹ̀. Jókòó kó wẹnu ọkọ́. Àwọn northern cabal, gbogbo owó tí Tinubu ti tilẹ̀kùn mọ́ tí ò jẹ́ kán rówó yẹn, mùdùmùdù Nàìjíríà bọ́dẹ̀ ṣe kó gbogbo owó yẹn náà mì. Orísun poverty Áfíríkà, ọ̀dọ̀ wọn ní North ló wà. Kì í ṣe wípé wọ́n kówó yẹn, wọ́n fi ń tú ìlú wọn ṣe, àbí wọ́n fi ń create iṣẹ́, àbí wọ́n fi ń better life àwọn masses wọn. Look at northern masses. Wọn ò gbúdọ̀ fi wọ́n ṣépè fún yànnà. Ṣe bẹ́ẹ̀ rí wọn, majority wọn tó bá kó wọn wá sílẹ̀ Yorùbá, bọ́n ṣe máa ń wò hàn hàn. Ṣé ìrítẹ́rí wọn, wọ́n dàbí èèyàn bí ìwà tèmi báyìí? Irú àwọn ìgbésí ayé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn leaders and elders wa, tí wọ́n expect kí ìwà tèmi ká wá resort ayé wa sí lélẹ̀, ìwà tèmi la ní láti kọ́ fún wọn wípé ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, ọmọ aládé ó yàtọ̀ sí ọmọ ajífìtọ̀ màálù wẹ́rí, ọmọ ajímùtọ̀ màálù, ọmọ ajífìtọ̀ màálù wẹ́nu. Nítorí ẹ̀ náà ṣe ń gbógun ti Tinubu. Wọ́n ní ìdí candidate tó weak tó lè direct ẹ̀. Ṣé Mákindé ò weak lójú tiẹ̀? Ṣé Mákindé jẹ́ èèyàn tó jẹ́ pé tó bá become Nigeria president, ó lè face sọ? Ṣé Mákindé lè face Gumi ni? Ṣé Mákindé lásán ó lè face ordinary Sheikh Ahmad Gumi? Ṣé Obi, Peter Obi tí wà tèmi jọ ń wò, ṣé ó lè face ordinary Sheikh Gumi lásán? Kàmá ẹ̀ tí sọ de ó kàbà. Ẹ jẹ́ à wise. Tí northerner bá ń pariwo, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe wọ́n tán ti àwọn èèyàn wọn síta, torí wọ́n mọ̀ pé gbogbo mùdùmùdù yẹn, Tinubu tilẹ̀kùn mọ́ wọn, ó ti kán gbogbo ẹ̀, wọn kò kán sí wọn lẹ́nu mọ́, ẹ̀mí wọn ti fẹ́ pín. Tí àwọn ọmọ Yíbò tán bá ń pariwo, ó ti mọ̀ wípé nǹkan tán mọ̀ ṣe láyé wọn nìyẹn. Ariwo yẹn àti propaganda tó mọ̀ ṣe, òun gan ni ò jẹ́ kán ní edge nínú politics Nàìjíríà. Wọn ò wà relevant when it comes to the situation pé they want to sit on the round table, think about Nigeria as a country. The Igbo people have no representative. They are marginalized. They are not there. They don't even know anything about Nigeria as a whole. So ṣáwọn yẹn lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ máa relate pẹ̀lú láti máa jẹ́ ká mọ nǹkan tó yẹ ká ṣe? Ẹ má jẹ́ ká dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀. Ẹ jẹ́ agbọ́mọ tinú wa wá gbọ́ o. Tó o bá ní lá bó ṣe fẹ́ nìyẹn, èébú ẹ̀ ń bọ̀ wá bá ẹ lọ́la. Tán bá ti fi bú ẹ lọ́la, wọ́n á fi bú ẹ. Ọmọ Yíbò á fi bú ẹ, nọ́dánà á fi bú ẹ. Kí ló máa wá sọ ńgbà náà? Kí ló máa wí? Kí ló máa sọ? Tó bá wá rí bẹ́ẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, tún tẹ̀lé mi kó wá gbọ́ fídíò tí mo pé ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Kí ni Davido ṣe tí àwọn northerner tí wọ́n ní kó mórí wá, kó fọrùn lẹ̀? Wọ́n ní, "You embarrass us on a global stage," Hausa praise singer Rarara tackles Davido. Hausa praise singer Rarara has criticized Davido for displaying the names of abducted Oyo school children and teachers during the 2026 FIFA World Cup countdown concert. Can you imagine? Gbogbo wa la rí shirt tí Davido tó wọ̀. Ó dẹ̀ sọ fún wa wípé gbogbo kinní tó wà lára ẹ̀ yẹn, orúkọ gbogbo àwọn tí wọ́n kó lọ, tí terrorist kó lọ ní Ọ̀yọ́ táwọn tí release, orúkọ gbogbo wọn ló fi ṣe tó fi síbẹ̀.
Àwọn northerner ní níṣẹ́ ni Davido lọ leak secret Nàìjíríà ní public ní Western world. Ẹ bá mi béèrè lọ́wọ́ northerner tí bá sọ fún yín wípé àyàtọ̀ gédégbé. Ṣé ẹ ti ń rí kí northerner tó ń grant interview? Ó dàbí ẹni pé gbogbo interview táwọn northerner máa ń grant káàkiri ní media houses in Nàìjíríà, mi ò rò pé àwọn people rò wípé à ń rí l'abroad o. Mi ò rò wípé wọ́n rí o. Wọ́n mọ̀ wípé gbogbo interview wọn ni wọ́n ń gbọ́ l'abroad. Tẹ̀lé mi kó wá wo fídíò.
The government just think they can just do anything they want to do, and it's just so sad.
A combination of religion, And economy.
Religion. Yeah, religion is really killing us.
Some people are lashing at it, kidnapping.
Yeah, this is Maryland. We're right here in Maryland. You see what they're doing. And I'm gonna go over there to show you what's going on.
Yeah, let's go. Let's join our leader.
Like I said, all over the world right now, we're talking about Nigeria, and it's not, it's not, it's not easy at all.
Live, it's on live on Facebook.
June 20th.
And they have something coming up.
Nigeria rally.
You say June?
June 20th, Saturday, at McPherson Square.
June 20th.
Join us on Saturday, June 20th.
Near the White House.
By the White House. 10 a.m.
By the White House.
By the White House.
Yeah, 10 a.m. on Saturday.
We need all Americans, all people of good conscience.
This is Maryland.
Join us. Stand with the children.
We all have to join hands together and make sure everything is right.
Stand with the persecuted. Stand with all those facing danger.
You know. Yep.
Join us. Sing with us. Pray with us. Support our efforts. Stand with the persecuted. Join us on Saturday, June 20th. Save Nigeria Rally.
Yep. Like we said, religion is one big problem.
From terrorism, from violence, from insecurity, from displacement.
Big. Thank you, bro. God bless you.
It's time to stand with the persecuted. Save Nigeria Rally.
Ah. Nígbà tí northerner ń sunkún bẹ́ẹ̀ tó ní kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan lọ gbé Davido, wọ́n ní kán lọ arrest Davido, wọ́n ló leak secret wọn, wọ́n ló disgrace Nigeria as a country, wọ́n ló embarrass Nigeria as a country, wọ́n ló lọ promote Nigeria, ó lọ expose ìdí Nigeria ní Western world wípé there is a terrorist in Nigeria o, the northern part of Nigeria are killing the rest of Nigerians. For this reason, wọ́n ní kí Nigeria government, wọ́n ní kó lọ gbé pé terrorist ní Davido for displaying those abducted
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ṣùgbọ́n the same northern leaders and the same northern people, these are the set of people tó jẹ́ pé wọ́n máa ń wá sí online from time to time, tó máa ń sọ wípé you must live with them, terrorists are going nowhere, you have to accept them. Either they kill you or they find your husband, your wife or your children, they rape you or whatsoever, any kind of brutality they unleash on you, you must accept them, you must live with them by fire, by thunder. These are the words coming out of the northerner, most especially Sheikh Ahmad Gumi. Maybe they don't even know that all those interviews they are granting up and down, all those their you must live with them, their video and everything is being watched globally. The whole wide world are watching your videos. Gbogbo interview yín from the northern part of Nigeria are being watched globally, from the US to the Asia country to the Indians to the Europe to the whole world. Ta ló máa bá wa sọ fún àwọn northerner tí bá wá sọ fún yín wípé ìyàtọ̀ gédégbé? Ẹ máa rò pé yàn kọ́ yín sọ̀tì wọn ní ìrònú àrònú ju àgọ́dì tí bá sọ wípé ẹranko làwọn people yìí kọ́ àgbẹ̀yìn ò gbọ́dọ̀ tó sọ fídíò tẹ wò tán. Ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń protest against terrorism ní Nàìjíríà nínú ní abroad ni? Gbogbo ìgbà tá a fi ṣe Yorùbá Nation, ṣé àṣe placard? Bóyá ń ṣe rally ní US náà, ṣe ní UK, là ń ṣe ní Germany, all over the world, bẹ́ẹ̀ là ń ṣe ní Nàìjíríà with the placard. Bó ṣe ń pa àwọn èèyàn, ẹ̀bà ọba tí wọ́n ti pa, tí terrorist ti pa dànù nílẹ̀ Yorùbá sìn, wọ́n á ti máa over 10 of them. Yes, àwọn ọba tó kù, ẹjọ́ wẹ́wẹ́ náà ń rò kiri títì. Oògùn wà, oògùn wà, àwọn ti ṣetán láti ṣe, wọ́n lè fògùn, wọ́n lè fi stop terrorism. Òun là ń gbọ́, wọn rí nǹkan kan ṣe sí. Kàkà bẹ́ẹ̀, wọ́n ti sá kúrò ní orí palace wọn. Ẹ jọ, ìgbà tí terrorist bá ti wá yọ Wọ́n ya wọ àwọn big city tẹ́yìn kábíyèsí ìgbèríko sá lọ. Ṣé ẹ máa sá kúrò bẹ́ẹ̀? Ẹ̀ ń sábọ̀ l'abroad? Rárá, ẹ máa ń ròyìn ẹ. Àwa wà ń bí fún yín o, à ń dúró dè yín ni o, à á lé yín padà sínú Nàìjíríà. Go and do your work as ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Look at, ẹ wo bí tá a bára wa náà. Báwo ni northerner ṣe máa ń ronú báyìí? That is US ló ń wò yẹn. Ṣé US ní àbí UK? Èyíkéyìí inú ẹ̀ wàá gbọ́n bẹ́ẹ̀. Òun ni wọ́n ti ń protest against insecurity in Nigeria. Northern Nigeria are buying the rest of Nigeria. The whole wide world, Western world, come to our aid. They have kidnapped children, 6 month old children, 1 year, 2 years, 3 years. They beheaded one of the teacher. The northern leaders and elders are the ones sponsoring terrorism in other part of Nigeria. They are killing the Southerner. Come to our rescue, the whole world. We need you. Ṣẹ́rí wọ́n yẹn ronú, wọ́n believe pé gbogbo orí burúkú tó ń ṣe ní northern part of Nigeria, Western world ò rí, kò sí country kankan tó rí. Wọn ò mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ìwà wọn, gbogbo ìṣe wọn, everything, òun ló wà expose sí the whole world. Gbogbo ayé ló ń rí wọn. Wọn ò mọ̀. Ṣẹ́rí bá ṣe ń ronú? Ṣé ìran tí wọ́n kó papọ̀ mẹ́mí àti ẹlẹ́lẹ́, ṣé irú ìran tó yẹ ká jọ wà lélẹ̀? Ìta bára wa ẹ̀ náà ṣá, oore ni. Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni kọ́kọ́ là ń lọ, ọ̀rọ̀ ti dojúrú. Peter Obi ó ní, "If I am elected in 2027, I will negotiate with bandits who seek peace." Presidential candidate of the Nigeria Democratic Congress, NDC, Peter Obi, has declared that if elected, his administration will pursue dialogue with bandits and other violent groups willing to abandon criminality while deploying force against those who remain committed to violence. Peter Obi lòun máa negotiate ní o tá ẹ bá dìbò fóun ní next year February 20 presidential election, wípé òun ò ní terrorist kankan tóun fẹ́ pa, òun máa negotiate pẹ̀lú wọn ni. Ọmọ Yorùbá tí ń bá ní ẹ má dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀, ọ̀rọ̀ mi ò yé yín àbí? Ṣé àwọn tẹ́ ń support ẹ ló better off Tinubu lélẹ̀? Tẹ̀lé mi wá wo fídíò.
Message dey go to Yoruba people. If you be Yoruba man, any tribe in Nigeria, you wan vote Igbo man for power come 2027, you be mumu. Ezenwa dey talk am, you be okoko. You know your brain no dey work. Sorry that I use this word, but na wetin you be. You be mumu. Because Igbos wey dey support Yoruba people, our Igbo people dey say, "Ah, these people are betrayer, these people, they no get sense." So, but Yoruba man wey dey support Igbo man, Obi, that one they no see anything inside. They say that one na good person. They dey call you good person because they feel say they get sense pass everybody. So if you be Yoruba man, you dey support Igbo man to be president of Nigeria come 2027, you be okoko, you be mumu, you no get sense. Let everybody support their people. Let Yoruba support Yoruba. Let Igbo support Igbo. Because Igbo people dey use tribalism dey do politics. Oga, you can't use tribalism to do politics. Igbos are the enemy of their self. I no carry water for mouth. Next time when they tell you, no be AI. No be Yoruba man, no be Hausa man, no be Fulani, no be Tiv, no be Edo man be your problem. Na you be problem of yourself. Earlier you know this truth, it's better for you. For example, go to South Africa. South Africa where you dey see, go there, go see how our people dey kpai themselves. Brother and brother go do business, money go come for them to share the money equally. One person go go organize Ita boys, Ita boys go come kpai his brother. Na Yoruba man na him do am, na fellow Igbo man na him do am. Do you know how many people wey they don kpai for South Africa? Even your brother wey you bring from village to South Africa to have a better life, once you get ground, e go kpai you. Oga, Ezenwa no dey do social media.
Na real matter I dey tell you. Earlier we know this truth. Go to Malaysia, go to other places. Na we be the problem of ourselves. So leave Yoruba man alone.
Ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni ó lẹ́tìkẹ́. Ẹ tún yín sọ ti wá ní ọmọ Yorùbá èwo lewo. Ẹnu àwọn ọmọ Yíbò ló ti gbọ́ yẹn o. Ọmọ Yíbò fúnra wọn fúnra wọn ló ń sọ ọ̀rọ̀ ara wọn yẹn o, kì í ṣe Yorùbá ló sọ o. Sórí bá ṣe ń sọ fún wa wípé ẹni ọmọ Yorùbá kankan tó o bá sọ wípé o lọ gbé Peter Obi sórí, o wá fẹ́ dìbò fún come next year, ó ní you are a mumu, your mumu never too much. Ó ní dìndìnrín ni yín, ẹ̀dà dìndìnrín ń datọ́. Ó pè yín, nǹkan tó pè yín léde ẹ̀ nìyẹn o. Ó lẹ́ẹ̀gọ̀, ẹ̀ fẹnu họra bíi tewúrẹ́, bíi monkey, ẹ̀ họra. Àwọn tó yeye, àwọn ọmọ Yíbò tán mọ̀ wípé Obi ò ní nǹkan kan ọfà, kò ní anything. Yẹ́bẹ́ gbọ́nsìn tó sá. Ó ní tẹ́ ẹ bá ti dìbò fún tó ń become president, ó lóun máa máa negotiate pẹ̀lú terrorist ní. Ṣé àwọn tí bíi Babadélé Fárótìmí, Babadélé Fàró tí ẹ gbé sórí bíi ti gálà tá ẹ̀ lẹ Tinubu lóko ní? Ṣé àwọn tí àwọn ọ̀pọ̀lọpọ̀ blogger Yorùbá, ẹ̀yin speaker Yorùbá?
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Iye Tinubu kó kú òun leléyìí àbí? Mò ń sọ fún yín, mo ní ẹ má jẹ́ kọ́tẹ̀ kó tẹ̀ wá rí. Bí Òbí bó bá become Nigeria president, ìwọ àtẹ̀mí ti mọ̀ wípé northerner ló máa rule, kì í ṣe Òbí. Ó kàn máa wà ń bẹ̀ bíi ti Buhari náà ni, lẹ́yìn kó kàn máa sign, kó kàn máa sign, kó máa kówó jáde. Kò sí nǹkan míì. Kí ló fẹ́ ṣe? Kò sí. Wọn bí yẹ èrè kó arrest one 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 person báyìí, kó sọ pé torí ó jẹ́ terrorist. Ó lè ti yá tètè jẹ́wọ́ fún yín nísìn. Àwọn ọmọ ìlú ẹ̀ tán jọjọ́ ọmọ ìlú kan náà tán jọ mọ́ra wọn dénú déta ju ìwọ àtèmi tá mọ̀ wọ́n lọ. Wọ́n jẹ́ kó yé wa wípé Obi is a wrong decision. Àwọn gan tó jẹ́ Igbo ní 2023, baba ńlá mistake ni. Àwọn ti realize sísìn tá láyé, they are never going to support anything called Peter Obi. And listen to the words they are giving to us now. Ọmọ Yíbò ń jẹ́ kó yé ìwọ àtẹ̀mí wípé even ayé tí wọ́n fi ń ṣera wọn ní South Africa, lóòótọ́ àwọn South Africa wọ́n ní tiwọn lọ́wọ́, ṣùgbọ́n tá ẹ bá gbọ́ ayé tí àwọn ọmọ Yíbò tán náà ń ṣe ní South Africa, ojú àgbà ẹ̀ tì as a Nigerians. Òun lọmọ Yíbò ń sọ fún ẹ̀yìn. Even ní China, name anywhere, ẹ jọ ṣe business, ọmọ Yíbò tó ọmọ Yíbò, kẹjọ ṣe business, tó bá tó àsìkò tá ẹ ṣí ẹ owó, ọmọ Yíbò á pa ẹ́. We know them. When it comes to pé kọ́ máa ta oògùn olóró, àwọn ni wọ́n ní. Tó bá di wípé pé kí wọ́n máa ṣe lóru tàtàtà, ká rob, ká ṣe gbogbo ẹ̀, ká kólé onílé, ká gba mọ́tò, ká lọ tà, ká ṣe gbogbo ẹ̀, kó dọ̀sán kán wá máa tó entourage, kán lọ gbé the biggest shop, kí wọ́n sanwó 10 years sílẹ̀. Wọ́n ready àti ọmọ Yíbò ready àti kó 1 billion gan sílẹ̀ fún ṣọ́ọ̀bù kékeré tí ò jámọ́ kankan. Nígbà tó jẹ́ wípé ẹ mọ bọ́n ṣe ń rówó fake drug, wọ́n ti fẹ́ pa Nàìjíríà tán. Bí Fúlàní ṣe ń pa wá lọ́mọ Yíbò ń pa wá. Àwọn náà ní gbogbo fake drink tó dominate Nàìjíríà lénìí. Fake coke, fake drug, expired drug, everything na them. Every bad bad thing na their side. So far so good. Ẹ̀yà mi nìkan ni mo mọ̀ tó ṣì obey law. Ẹ̀yà mi nìkan ni mo mọ̀ tá a jẹ́ law abiding citizen ní the whole of Nigeria. We are still number one. Kò tún sí mi tó bá tì mí, wọ́n ń tò lẹ́yìn wa ni. Àwa yìí là ń san tax, àwa là ń jìyà Nàìjíríà jù, àwa là ń move Nàìjíríà forward. Àwa ìran Yorùbá yìí náà la promote Nàìjíríà jù l'abroad. Ṣé mo parọ́ ni? Ọmọ Fúlàní mélòó lórí tó ṣe tó gbé nǹkan rẹ̀ ṣe l'abroad tó gbọ́ tó sọ pé láti Nàìjíríà ni? Ọmọ Yíbò kọ̀ọ̀kan tiẹ̀ ṣe wà, but majority àwa Yorùbá ni. Name it, in US, in Europe, all over the world, àwa Yorùbá ni. We are the one. Àwa yìí ló yẹ ká máa pariwo wípé we are the born to rule nínú Nàìjíríà. Àwa ló yẹ ká máa claim one Nigeria, because without us, Nigeria is a goner. Tí àgbààgbà, àwọn àgbààgbà wa bá ṣetán lẹ́ni, tó bá sọ wípé yes, òtítọ́ ni, àwọn ti rí òtítọ́ bẹ́ẹ̀, a ti ṣetán láti dá dúró, Nàìjíríà pé straight. Ẹ rí the way tí àwọn northerner fi máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ àwọn àgbààgbà wa, the way tó ṣe, kò sí nǹkan tó ní fi tù wọ́n tán. Ọlọ́run aláwàláì, inú àwọn ọmọ Yíbò adùn.
That is, tán bá fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ṣì ní magnet tó connect gbogbo every ethnic and the whole Nigeria tá a jẹ́ kó dúró.